Àwọn ọ̀rẹ́, ẹbí àti àwọn ojúlùmọ̀ láì yọ ti àwọn alábàáṣiṣẹ́pọ̀ olóògbé Ògbóyè tilẹ̀ Ẹ̀gbá, Olóyè Solomon Olúfúnṣọ́ Akínrẹ̀mí ni wọ́n kórajọ níbi ìsìn àìsùn òkú onígbàgbọ́ láti sọ rere nípa ti olóògbé náà, ẹni tí wọ́n ṣàlàyé rẹ̀ pé ó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ẹ̀gbá tí ó làmìlaka tó sì jẹ́ ẹlẹ́yinjú àánú tí kò lẹ́gbẹ́. Nínú ìwàásù rẹ̀, bíṣọ̀bù àgbà ìjọ Cathedral Church of African Church, Òwu Abẹ́òkúta, ẹni ọ̀wọ̀ jùlọ Solomon Òjòmú, rọ àwọn Kìrìsìtẹ́nì láti lo àǹfààní pé wọ́n wà láàyè láti máa gba àgbọ̀ngbẹ oore ọ̀fẹ́ Ọlọ́run, tó sì rọ ìpéjọpọ̀ náà láti sin Ọlọ́run tinútinú wọn. Fún àwọn olóyè Ẹ̀gbá tó wà níkàlẹ̀ àti àwọn ọmọ olóògbé, Olóyè Olúfúnṣọ́ Akínrẹ̀mí jẹ́ Kìrìsìtẹ́nì rere tí ó sì jẹ́ onínúure ẹ̀dá. Ọdún 96 ni Olóyè Solomon Olúfúnṣọ́ Akínrẹ̀mí lò ní òkè ìpẹ́ kí ó sì tó jẹ́ ìpè Ọlọ́run. Òun ni Ògbóyè ti ilẹ̀ Ẹ̀gbá nílé lóko.